Kì í ṣe ìròyìn mọ́ wípé àwọn aráàlú, pàápàá àwọn Haúsá, wọ́n ya bo gbajúmọ̀ ṣọ́ọ̀ṣì Celestial kan, ìyẹn Celestial Church of Christ Overcomer Parish, tó wà lágbègbè Òkèèrà Ńlá, ìyẹn ní ìlú Àjá ní ìpínlẹ̀ Èkó, ní ọjọ́ Ẹtì, ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá mọ́jú ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n o, tí àṣírí ṣẹ̀ṣẹ̀ tú pé ohun tó fa wàhálà náà ni pé àwọn aráàlú náà wọ́n fẹ̀sùn kan olùṣọ́ àgùntàn ìjọ náà, ìyún wòlíì tí wọ́n ń pè ní Wòlíì Àṣọ. Wọ́n ní pé bàbá náà ó fi ẹnìkan ṣètùtù ní ló jẹ́ kí wọ́n dáná sun ṣọ́ọ̀ṣì ẹ̀. Ṣùgbọ́n o, àwọn tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, pàápàá àwọn ọmọ ìjọ Wòlíì Àṣọ, wọ́n ti tú àṣírí o. Wọ́n náà fẹ́ bà bàbá náà lórúkọ jẹ́ ni. Wọ́n ní kò fi ẹnìkankan ṣe ètùtù owó. Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀. Ẹ ó rántí pé lọ́gànjọ́ òru Friday ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n ní ọkùnrin mọ́là kan tí wọ́n ń pè ní Dógó, tó máa ń báwọn èèyàn kó ṣáláńgá kiri ní àgbègbè Àjá, tó gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta níbẹ̀, wọ́n ní ló mà kú sínú ṣáláńgá ṣọ́ọ̀ṣì Celestial Church of Christ Overcomer Parish, èyí tó jẹ́ kí ariwo ńlá sọ nílùú, tí wọ́n ní wọ́n fi ọkùnrin náà bọ́rí ni, pàápàá nígbà tí wọ́n ní wọ́n rí òkú ẹ̀ táwọn ẹ̀yà ara kan tí wọ́n ti gé e lọ. Èyí ló mà jẹ́ kán kọlu ṣọ́ọ̀ṣì Celestial yìí tí wọ́n dáná sun, tí wọ́n sì fẹ́ẹ́ lu olùṣọ́ àgùntàn ìjọ náà, yẹn Wòlíì Àṣọ, nílùkulù, débi pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn agbófinró tí wọ́n gbà sílẹ̀, nítorí wọ́n fẹ́ dáná sun kán pa bàbá náà ni. Ṣùgbọ́n àwọn tíṣẹ̀lẹ̀ náà ṣojú wọn, pàápàá àwọn ọmọ ìjọ ẹ̀, wọ́n máa ti ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́. Wọ́n náà fẹ́ bà bàbá yìí lórúkọ jẹ́ ní o. Wọ́n lólùṣọ́ àgùntàn gidi tó ń gbé ògo ìjọ Sẹ̀lẹ́ ga ní Wòlíì Àṣọ. Wọ́n ní tó ṣẹlẹ̀ ni pé ìjọ Celestial Church of Christ Overcomer Parish náà, wọ́n múra fún ayẹyẹ ìkórè àwọn ọmọdé ti ìjọ Sẹ̀lẹ́ tó wáyé ní ọjọ́ 4 oṣù kẹfà ọdún yìí káàkiri gbogbo Nàìjíríà àti káàkiri gbogbo àgbáyé níbi tí ìjọ Celestial bá wà. Wọ́n láyẹyẹ ni wọ́n múra fún, tí wọ́n fi ń tún gbogbo àyíká ṣe tán sì ní èyí ni ló jẹ́ kí Wòlíì Àṣọ kó ránṣẹ́ sí Dógó pé kó wá bá wọn kó ṣáláńgá wọn. Àsìkò tí wọ́n ní wọ́n ń ṣe ẹ̀sìn oṣù tuntun ní ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá ẹ̀ tí Dógó ń kó ṣáláńgá náà, iná màlẹ́ ọ̀yọ́ yíwọ̀ tí ẹsẹ̀ yẹ̀ tó sì kó sínú ṣáláńgá. Níṣe ni wọ́n ní igbákejì Wòlíì Àṣọ, ìyẹn igbákejì olùṣọ́ àgùntàn ìjọ náà tí wọ́n ń pè ní Wòlíì Káyọ̀dé Ààrẹ, níṣe ni wọ́n ló mà sáré tó pariwo, "Dógó ti jáde ṣáláńgá o!" Àánú abiyamọ ṣe Wòlíì Káyọ̀dé Ààrẹ. Níṣe ni wọ́n lòun náà sáré kó sínú ṣáláńgá láti yọ Dógó jáde, ṣùgbọ́n níṣe lòun náà mà lè jáde mọ́. Ọ̀rọ̀ yìí ló mà dáríwò tí ẹ̀sìn oṣù tuntun tí wọ́n ṣe nínú ṣọ́ọ̀ṣì tó dàrú, tọ́rọ̀ di bí o lọ bí o kò lọ kí o yàgò, tó ń kálukú yìí ń sá àsálà fún ẹ̀mí wọn. Nígbà tí wọn yóò fi rí Dógó àti Wòlíì Káyọ̀dé Ààrẹ yọ, Dógó mà ti kú pátápátá, ṣùgbọ́n Wòlíì Káyọ̀dé Ààrẹ, ẹ̀mí sì wà lára ẹ̀, ó wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Èyí ló jẹ́ kí wọ́n sáré gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn níbi tó sì wà tó ti ń gba ìtọ́jú dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn. Ṣùgbọ́n lójijì làwọn ọmọ ìjọ tí wọ́n bá Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ yìí ní ìròyìn náà bẹ̀rẹ̀ sí ní jáde wípé wọ́n ti yọ ẹ̀yà ara Dógó àti pé wọ́n fi ṣètùtù ni. Ọ̀rọ̀ ayé, ọ̀rọ̀ awuyewuye yìí gan ni wọ́n láwọn èèyàn, pàápàá àwọn Haúsá ẹgbẹ́ Dógó gbọ́, táyà fìbínú ya bo ṣọ́ọ̀ṣì náà tó sì bà á jẹ́ kọjá sísọ. Ṣùgbọ́n wọ́n ní kò sí ní tó jọ́, wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ, wọ́n kàn mọ̀ọ́mọ̀ dáná sun ṣọ́ọ̀ṣì àwọn tó tún fẹ́ ba orúkọ pásítọ̀ àwọn jẹ́ ni. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Benjamin Hundeyin, òun náà fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní kò sóòótọ́ rárá nínú pé wọ́n yọ ẹ̀yà ara Dógó. Ó láwọn èèyàn àwọn tó lọ síbẹ̀, wọ́n rí òkú Dógó, wọ́n ní ẹ̀yà ara ẹ̀yọ̀ kan báyìí kò dín lára ẹ̀, wọ́n ní pérépéré ní gbogbo ẹ̀yà ara ẹ̀ wà. Kódà ó láwọn èèyàn àwọn ya fọ́tò náà, ṣùgbọ́n ó láwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà.